Ewu Junior ó máa ga, ó máa gòkè, ó nílé mẹ́ láéláé. Iṣẹ́ yẹn nìyẹn, ó yẹn nìyẹn.
Àwọn tí ó mọ̀ wọ́n ti ṣe kí ó. Àwọn lẹ̀kọ́ lọ sẹ́gbẹ́. Àwọn tí ó lè kọ́kọ́ ti ṣe kí ó. Àwọn lẹ̀kọ́ lọ sẹ́gbẹ́.
Ẹ láti lùlù fọ́mọ mi o, ó láti ká. Ó fara balẹ̀, ó parí náà fún un. Yóò ti ẹ̀dùn ìṣẹ́jú 2 lọ, parí náà fún un. Ó máa rí kú.
Gẹ́gẹ́ bí mo ṣe wí, Aláàjì, bàbá tiwa, àwọn tí wàá sí ìwé ọmọ nígbà òwò ṣe. Wọ́n ní wáyé ọ̀gá ẹ̀ sí i. Ọba ní mo ṣe wá sí ìwà ìdè. Lójú ẹ̀ lẹ́yìn ẹ̀.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ọmọ Kàlímọ́, Àlímọ̀ Ṣàbíyà yóò kó.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Bàbá Ọlọ́run nínú mi, òrò kan mi.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Àlàsó òwe ṣe.
Ibi jẹ́gẹ́dẹ́ tàbí
Olórí ọmọ bá ní Ìjẹ̀bú. Wàá rí kan lágbára lọ, ọmọ ọba wà á kà sí.